Kábíyèsí ọba wa Ọ̀jájá, òòṣà, òòṣà, òòṣà ni ò jẹ́ yájú sí yín o. Mo kàn fẹ́ gbà yín nímọ̀ràn ni, ẹ foríjì mí. I saw a video tape that was released very recently where you are trying to mediate between warring religious factors. And I appreciate what you are trying to do to bring peace. But it is unfortunate that in your effort to bring peace, you trashed our religion, you trashed our custom, you trash our ways. Everything that makes our identity as Yoruba people, you trashed it. You even call us, you call traditional priests as beggars. That if it is not because of you, or everything they have is trash. Kábíyèsí, if you call our ways trash, if you call our religions trash, you call everything about us trash, just for you to pacify foreign religions. It is very important for me to let you know that you are sitting on the throne in a dump yard. Bẹ́ẹ̀ni, tẹ́ ẹ bá sọ pé ẹ̀gbin ni wá, adé ẹ̀gbin lẹ dé lérí sà. And if you are not interested in putting and you continue wearing this crown, there are things that can be done. There are many things that can be done. In 1937, when the King of Britain realizes that he is no longer interested in the tradition of the British people, when he realizes that he can no longer abide by the rules and regulation of tradition, custom, and religion, he abdicated. Recently, the King of Spain, because he realizes that he doesn't want to continue with the responsibility of tradition, he abdicated and his son becomes the king. Kábíyèsí, instead of you to be trashing our religion, instead of you to be trashing our ways, instead of you to be trashing our tradition, instead of you to be trashing our custom, my advice for you is to abdicate. That is the most honorable thing that you can do, because there is no point you wear the crown of a trash tradition. Mi ò tó wí o, kábíyèsí. Ìbà.
Hello, mo kíwa kíwa, mo kíwa kíwa ó, gbogbo ibikíbi tẹ́ bá wà tẹ́ tí ń gbọ́ mi àbí tẹ́ tí ń wò mí. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kówé, Yèyé Dára kó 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 òní mò ń jẹ́. Ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu àwọn oníṣẹ̀ṣe. Kábíyèsí o, mo wólẹ̀ forí adé o, mo yíká ọ̀tún o, mo yíká òsì o. Kádé kó pẹ́ lórí o, kẹṣin ọba kó jẹ kó pẹ́pẹ́pẹ́, bàbá àṣẹ kó lọ kọrin kése. Kábíyèsí bàbá wa Ògúnwùsì Ọ̀jájá the second, Ọ̀ọ̀nìrìṣà, àwọn oníṣẹ̀ṣe wọ́n ní ẹ̀ ń ba ìṣẹ̀ṣe lójú jẹ́, wọ́n lẹ̀ ń trash ìṣẹ̀ṣe. Kíní yóò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀ o. Mo sọ nínú one of my show ní tí mo ti ṣe sẹ́yìn month yìí ni pé mo ní oore ọ̀fẹ́ láti bá àwọn oníṣẹ̀ṣe sọ̀rọ̀, tí wọ́n dẹ̀ jẹ́ kó yé mi pé inú wọn ò dùn, kábíyèsí, àgàgà sí ẹ̀yin. Kì í ṣe particular oníṣẹ̀ṣe, gbogbo oníṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá, wọ́n ní inú wọn ò dùn sí yín, kábíyèsí. Wọ́n lẹ̀ ń trash ìṣẹ̀ṣe, wọ́n lẹ̀ ń ba ìṣẹ̀ṣe lójú jẹ́. Wọ́n ní ẹ jẹ́ kí ìṣẹ̀ṣe kó rí bó ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kódà nígbà tí wọ́n bá mi sọ̀rọ̀ yẹn, wọ́n sọ débi wípé ẹ wà lára àwọn ọba elis ọba tó ń lọ sàbújá lọ ba ìṣẹ̀ṣe jẹ́ bẹ́ẹ̀. Kábíyèsí, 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 ẹ̀yin lánàá, ẹ̀yin lónìí, bí ẹ̀pọ̀n apọkọjẹ́. Mo dẹ̀ kí yín o fún ti ìyàwó tuntun o, ọ̀rọ̀ ìyàwó kọ́ lélẹ̀. Kábíyèsí, ẹ jẹ́ àgbéyẹ̀wò níwọ̀nba tó kékeré. Tí ẹ bá sọ tí ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, mo kàn máa wo ọ̀pọ̀lọpọ̀ bí ọba Olúwo náà, ìyẹn náà ní mùsùlùmí nìkan ni Ọlọ́run ṣọdún Olódùmarè. Bẹ́ẹ̀ ni Olódù tí ń jọ ọmọ rẹ̀.
Ṣebí gbogbo wa là ń gbọ́ adélé ayé bá àwọn tí mùsùlùmí kọ Quran, àwọn tí Kìrìsìtẹ́nì kọ Bíbélì, àwọn oníṣẹ̀ṣe náà ṣe tiwọn. Ọ̀rọ̀ ẹ̀sìn mi ìrò epo yẹ kí ẹ̀yin ọba aládé kẹ́ ẹ dá sí o, kẹ́ ẹ wá mú ẹ̀sìn kan pé everything o, àwọn ẹ̀sìn tó kù o, wọ́n ní láti parẹ́. Ẹ̀yin kábíyèsí ilẹ̀ Yorùbá, ibo lẹ̀ ń bọ́rọ̀ yìí lọ? À ń pè yín sìn ẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ni wípé kò sẹ́ni máa mú yín. Ṣé rí ọjọ́ tí àwọn tí gbogbo ọmọ Yorùbá bá jí tán yí pé fún gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ṣé ẹ ti mọ̀ pé kò sẹ́ni máa gbà yín lẹ̀? A tún ti ń sọ báyìí torí ìgbà tó bá dójú pé Dára sọ̀rọ̀ sọ́ba, Dára sọ̀rọ̀ sí jòyè, gbogbo ẹ̀yin tí ẹ̀ like láti sọ òtítọ́ ọ̀rọ̀, ṣé àwọn nǹkan tí kábíyèsí, àwọn kábíyèsí ilẹ̀ Yorùbá ṣe, ṣó kò máa dójú tì ẹ́ gẹ́gẹ́ bí ọmọ ìran Yorùbá? Bẹ́ẹ̀ ni wípé àwọn kábíyèsí àsìkò yìí, bẹ́ẹ̀ ni pé àwọn ọba kan ò tí ì jẹ ní ìgbà kan kẹ́yìn tó débẹ̀, ṣe mórí àpèrè yẹn ṣòfò ó lẹ́yìn ṣe wá jókòó síbẹ̀. Àwọn tó kúrò ńbẹ̀ tó bá borí àpèrè jẹ́, ẹ̀ lè dórí àpèrè. Kí ló dé tẹ wá débẹ̀ tẹ yí pé fúnra yín, tẹ gbé parí, tó jẹ́ wípé advantage ibẹ̀, ayé ibẹ̀ ó lẹ fi ní mẹ̀kúnnù tẹ jẹ ọba lé lórí? Kí ló dé? Wọ́n lọ́ba kì í ṣe politics. Gbogbo ọba ilẹ̀ Yorùbá báyìí, ṣàṣà ni ó ṣe politician nù yín. Kó bí ti bàbá wa kábíyèsí Ọọ̀ni báyìí, wọn kàn lè máa lọ sójúlé sójúlé, ojúlé kọ́ máa dójúlé dójúlé, kọ́ lọ máa campaign nípa APC. Àmọ́ people, everybody kàn wò pé kí ló lè tẹ́lẹ̀, àbí kò ṣe the same ọba Ọọ̀ni? Àwọn Ọ̀ọ̀nìrìṣà tó ti jẹ, tó ti lọ, tó ti lọ, téèyàn máa ń wò wọ́n bí ẹbọra, téèyàn máa ń páyà wọn, àfìgbà tí bàbá Ọ̀jájá the Second tó dórí àpèrè, tí wọ́n jẹ́ kó kárí orí àpèrè, àrí sí finish sí finish dórí àpèrè. Wàláyé, àwọn tó lọ palace gan, tó bá máa jáde tán lọ sọ̀rọ̀ palace, àwọn gan tuntun náà bọ palace. Àríró èrí kó má wá sí good news kan yàtọ̀ fún tẹ́ bá ti gbéyàwó, àbí tẹ́ ẹ̀ ṣí mall, tẹ́ ẹ̀ ṣí hòtẹ́ẹ̀lì, tẹ́ ẹ̀ ṣí school kábíyèsí Ọ̀jájá. Tó bá ti kọjá ìyẹn, kò sí nǹkan gidi kan báyìí tá a rí tọ́ka sí láti ìgbà tẹ́ ti dórí àpèrè ìgbé ọmọ Yorùbá tẹ̀ ṣe lé dáadáa gẹ́gẹ́ bí ọba Ọ̀ọ̀ni. Kábíyèsí, ṣebí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ̀yin ọmọ Yorùbá, wọ́n ní àwọn ọba aládé wọn kì í ní ẹ̀sìn ni mo gbọ́. Wọn náà kì í lẹ́sìn, tó jẹ́ sí wípé gbogbo ẹ̀sìn pátápátá ni wọ́n máa ń sìn, wọn kì í yọ ẹ̀sìn kan láàyò. Ìyẹn ọba aládé tó jẹ́ wípé orí àpèrè tó jókòó sí, tó represent, àti gbogbo ọmọ ìlú tí wọ́n balẹ̀ lórí, tí wọ́n kárí wọn àlọ́, tó jẹ́ wípé ìtẹ̀síwájú ilẹ̀ yẹn àti ilẹ̀ yẹn àtàwọn èèyàn yẹn, ó jẹ wọ́n lógún, tí wọ́n máa ro tara wọn nìkan. Kò síbi tí mo rí tí ọba aládé nílẹ̀ Yorùbá tí wọ́n ti ń ṣe kíni, tó ti ní ẹ̀sìn. Tó bá ṣe ti mùsùlùmí, wọ́n á di mùsùlùmí náà ni. Tó bá ṣe ti Kírísítẹ́nì, wọ́n á tún di Kírísítẹ́nì náà ni. Tí àwọn oníṣẹ̀ṣe bá dé, wọ́n á sì darapọ̀ mọ́ wọn. Bẹ́ẹ̀ mi ṣe mọ̀ pé àwọn ọba ṣe ń ṣe nìyẹn tí ìlú fi ń tùbà, tó fi ń tùṣẹ́. Wọ́n á pín ire, wọ́n á láàárẹ̀ bí àwọn ọmọ Ọlálọ́mí nílé Ọlálọ́mí, ọmọ pín ire láàárẹ̀, kó gbúdọ̀ jù kan. Ìyẹn ni ìjà wàhálà ìpè kínní kan kò ní sí. Kí láti wá sọ àwọn kábíyèsí tó jẹ́ pé àwọn ganan náà fẹ́ pa ìṣẹ̀ṣe run. Mo máa rógo láyé mi o. Ògo Jésù ni mo rí o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí lójú oorun. Ìṣẹ̀ṣe kì í ṣe nǹkan ẹ̀gbin. Bẹ́ẹ̀ ni, kò sí orílẹ̀-èdè tó wà láyé, kò sí ìlú, kò sí ẹ̀yà tó wà láyé tí wọn ò ní nǹkan ìṣẹ̀ṣe wọn. Ìlú Germany wọ́n ní, ní UK tó colonize wa, wọ́n ní tiwọn. Báwo wá ni àbẹ́yìn òkìrí gbogbo àgbáyé? Àbẹ́yìn ọmọ Nàìjíríà yìí náà ya wèrè tiwọn ẹ̀bẹ́ tí ṣàlóyún ọdún àwọn ìyá mi, ọdún àwọn ìyá wa, big mummy. Ṣe bí gbogbo yín lẹ̀ celebrate? Kí ló dé téyìn èèyàn ṣe máa ń ṣe báyìí gan-an? Tẹ bá ti wá fẹ́ ṣe kán lè sọ pé kinní kan ẹ wá má ṣe o. Ìgbà tó jẹ́ pé àwọn ọba aládé ta fojú jọ tó bá ń tẹ ìṣẹ̀ṣe mọ́lẹ̀, tó ń gbé ìṣẹ̀ṣe lárugẹ, tẹ́ ẹ̀ ba ìṣẹ̀ṣe jẹ́ torí pé fẹ́ já mú nǹkan kan, torí pé fẹ́ gba contract, torí pé fẹ́ kí wọ́n lè connect yín mọ́ àwọn northerner, torí ẹ ti mọ̀, ẹ ti ọ̀pọ̀lọpọ̀ ọba aládé ilẹ̀ Yorùbá ti gbà kí wọ́n máa ṣe ọmọ ọ̀dọ̀ lábẹ́ àwọn northerner ní the same. Ẹ̀yin tẹ́ jẹ́ ògidì ọmọ, tẹ́ jẹ́ number one, tẹ́ jẹ́ kẹ́ jẹ́ number one citizen lórí ilẹ̀ yín, tó yẹ káwọn ọmọ àtọ̀rìn wá kọ́ máa wá bá yín, kọ́ máa ṣabẹ́, kọ́ máa ṣẹrú lábẹ́ yín. The other way lẹ wá gbégbà, ẹ wá bá ayé jẹ́, ẹbọ̀rún ṣe jẹ́, balẹ̀ jẹ́, ẹbọ̀nà jẹ́, gbogbo nǹkan wá dojúrú fún yín nílẹ̀ Yorùbá. Gbogbo ọba aládé wá sọra wọn dẹrú fáwọn ọmọ Haúsá Fúlàní ní Àbújá. Àfi free Àbújá, free Àbújá, níbi tó bá ti lé block kiri, tó ti ń wá contract kiri. Kí lẹ ẹ bá wa béèrè lọ́wọ́ kábíyèsí ọba aládé ilẹ̀ Yorùbá, kí náà ń ṣe kiri ní Àbújá?
Apariwo pariwo pariwo, aṣàlọ̀ ṣàlọ̀, gbogbo kan àlùmọ́ọ́nì ilẹ̀ Yorùbá làwọn ọba aládé ti fẹ́ pé mọ́wọ́ tàtàwọn gómìnà. Èmi sì rí wọn bá wí bí ó ṣẹ̀yìn tá à ń sọ fún náà, tó jẹ́ wípé ẹ̀yin lẹ tún máa gbèjà wọn. Pàpàǹparẹ̀ olóhùn pajá. Kábíyèsí, ẹ yé bojú ìṣẹ̀ṣe jẹ́ nílẹ̀ Yorùbá. Ẹ̀yin náà wọlé tẹ̀ṣe tó ṣẹlẹ̀ ní Ilé Ifẹ̀. Àní mi ìgbọ́rí sẹ̀ǹkan tìjú ni kí wọ́n máa lẹ palace lóko, kò pọ́rún kò póṣù, palace catch fire. Ọ̀ sí finish ni. Nígbà tẹ́yìn gan ti bẹnu àtẹ́lù ṣẹṣẹ, báwo ni nǹkan tó ń jẹ́ nu palace máa tún padà jẹ́? Nǹkan tó ń gbé nínú palace ò ní gbọ́ mọ́. Èyí tó yẹ kó wí kò ní wí mọ́, èyí tó yẹ kó mọ̀ kò ní mọ̀, èyí tó yẹ kó dún kò ní dún, torí pé ẹ ti tẹ̀ wọ́n lójúmọ́lẹ̀ gàràgàrà pọ̀. Tọ́ tá bá wa lọ tá wa bọ̀, mo fẹ́ lè sọ pé kò sọmọ ilẹ̀ Yorùbá kankan tí wọn ò ní nǹkan ìṣẹ̀ṣe kan àbí míì tí wọ́n ń sìn nínú ilé wọn, nínú ẹbí wọn. Ó wá lè torí generation kọ̀ọ̀kan di mùsùlùmí àbí kan di Kìrìsìtẹ́nì o, síbẹ̀síbẹ̀ kò séèyàn tí ò ní ibi orísun ìṣẹ̀ṣe tó ní nílẹ̀ Yorùbá. Mo sì fẹ́ kí gbogbo ẹ̀yin èèyàn kẹ́ gbọ́ mi dáa lágbọ̀ọ́yé o. Gbogbo ẹ̀yin tẹ́ tọ̀sán gọ́gọ́, tẹ́ gba wèrè mẹ́sìn, èmi ò jẹjẹ sí o, àlàyé ọ̀rọ̀ lèmi ń ṣe. Tẹ́ gba wèrè mẹ́sìn, tẹ́ mú nǹkan ara yín, tẹ́ máa sáná, tẹ́ ṣáná sí i. Ẹ bá ṣọdún eégún, ẹ̀ kàn dẹ́mu ẹ̀. Òyìnbó Argentina máa ti gbé eégún mọ́ yín lọ́wọ́. Àwọn Yorùbá Ọ̀yọ́ Túnjí máa ń gbégún o. Gbogbo wọn mà ná bí happy o. Ní Brazil wọ́n máa ń gbégún, Haiti máa ń gbégún o. Ilẹ̀ Yorùbá nìkan lẹ́gùn ti dèwọ̀ wọn. Bẹ́ẹ̀ wọ́n fẹ́ kéko ké bí eku, kẹ́yẹ ó ké bí ẹyẹ, kọ́mọ ènìyàn fọ̀n bí ọmọ ènìyàn. Ṣé ọ̀pọ̀lọpọ̀ ṣọ́ọ̀ṣì tí gbogbo ẹ̀yin ọba aládé máa ṣojú ayé eye service tẹ́ ẹ mọ̀, tí gbogbo wájọ mọ̀, tẹ́ ẹ máa lọ bẹ̀, tẹ́ ẹ máa ṣe bí ẹni pé kiri, tẹ́ bá débẹ̀ tẹ́ ẹ máa ṣe bí ọlọ́, ṣé ọ̀pọ̀lọpọ̀ ṣọ́ọ̀ṣì tó jẹ́ wípé life being èèyàn, ẹ̀mí tó mí ni wọ́n fi lé foundation ni, ibẹ̀ ni ẹ lọ ẹ̀kọ́ Jésù lórúkọ Jésù Ọlọ́run gbogbo yẹn, bó o bá òun kó kú sínú ṣọ́ọ̀ṣì, kò ní kọ́ Ọlọ́run gbádùn rẹ̀, kò ní kó mọ̀ ẹ̀. Ẹ ti gbàgbé pé Ọlọ́run kì í ṣe pásítọ̀ yín, Ọlọ́run kì í ṣe chief imam, kì í sì ṣe ṣéyìkì, kì í ṣàfà tó jẹ́ pé ojú yín àtọ̀rọ̀ ẹnu yín nìkan ló máa mọ̀. Ọlọ́run ò nídìí ọ̀rọ̀ ẹnu yín, bẹ́ẹ̀ ni kò nídìí ojú yín. Arínúròde olùmọ̀ràn ọkàn náà pé èrò ọkàn ẹ̀ àti iṣẹ́ ọwọ́ ẹ̀ òun ló máa fi ṣèdájọ́. Ẹ kú ti yín, gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá tẹ́ bá ilẹ̀ Yorùbá jẹ́, tẹ̀tẹ̀ lójúmọ́lẹ̀. Nǹkan tó ń bi ni á bi gbogbo yín pátápátá. Bẹ́ẹ̀ ṣe ń jẹ́ kí gbogbo ilẹ̀ Yorùbá máa lọ lódì lódì, bẹ̀rẹ̀ látòrí ọba aládé, ìjòyè abèjì kalẹ̀kẹ̀ lọ́rùn, gbogbo ẹ̀yin ìyálọ́jà, ìyálájẹ́, ìyálóde, àrí àṣeyọrí kankan tẹ́ ẹ̀ ń ṣe ètùtù kò gbó nǹkan nípa obìnrin abiyamọ. Àwọn ìyálọ́jà, ìyálóde, ìyálájẹ́, wọ́n ti dàbí yagba, ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti dàbí yagba kalẹ̀. Party nìkan náà wọ́n á ṣe, àwọn á lọ gbé àkẹtẹ̀ sórí. Ẹ bá ti rí wọn tán, wọ́n máa ń múra wọn lógúnlógún ní bí irú Tóyìn Kọ́ládé, ìyálájẹ́ òfìfẹ́ àbí wọ́n á tún lọ mú pàdípàdí wọn tán jọ ṣe business wípé máa bọ̀, ìwọ náà wá jẹ ìyálájẹ́ ibì kan. Nǹkan tán dẹ̀ ṣe kiri ń sìn, tán bá ti lówó tán lè gbé fún kábíyèsí. Ìgbà mélòó náà fi lájá fi gbégun eléyà jẹ́ ìyálájẹ́, tọ̀ wọ́n á jẹ́ ìyálájẹ́. Kí ló dé Ìgbò gan wá ń jẹ́ ìyálájẹ́ ńlẹ̀ Yorùbá? Ẹ̀rọ ayé yín bó ṣe rí. Ìgbà tí kábíyèsí Ọ̀ọ̀ni gan tiẹ̀ ti sọ pé ọdún ajé o, àwọn ọmọ Ìgbò lónìí, kò ń ṣàwà custodian nìkan làwa jẹ́. Táwọn ọba aládé bá bẹ̀rẹ̀ mú tán mú history tán dorí ẹ̀ kodò tán ṣe kó suit wọn, báwo ni kò ṣe ní bàjẹ́? Kábíyèsí, àwọn oníṣẹ̀ṣe ń bínú sí yín, ẹ ṣàtúnṣe ibẹ̀ yẹn kẹ́ ẹ tó dé orí àpèrè yẹn. Kábíyèsí, ní ìṣẹ̀ṣe ti wà. Ìṣẹ̀ṣe ò dẹ̀ ní parẹ́ látọ̀dọ̀ títí yín láíláí, kò lè parẹ́. Kò sí ẹni tó lè pa ìṣẹ̀ṣe rẹ́ nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ nítorí wọ́n jọ fi tó dé, wọ́n jọ fi tẹ̀dó ilẹ̀ Yorùbá ni. Ká dẹ̀ máa wọ ẹ̀yin ọmọ Yorùbá, ṣebí ìṣẹ̀ṣe yìí náà ni wọ́n fi gbé wọn sórí àpèrè gbogbo ọba, kì í ṣe ọba Ọ̀ọ̀ni nìkan. Ẹ bá wa béèrè lọ́wọ́ wọn, ṣé wọn wọ̀ pèbí? Bọ́n ti ẹ̀ wọ̀ pèbí, ṣé ẹ̀ jẹ jíjẹ bẹ́ẹ̀? Ṣé ẹ̀ jẹ múmu, ẹ̀ mú mímu, sọ́rí, ẹ jẹ jíjẹ, mu mímu, ẹwẹ́ wíwẹ̀ títí di ọ̀la mẹ́ta? Ó dáa kábíyèsí, nígbà tẹ́ ń gbógun ti ṣẹ̀ṣe, kí wá ní bródà wa tó máa ṣe ó gbùrùgbùrùgbùrù, ó gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ oníṣẹ̀kẹ̀rẹ̀ ṣọwọ́ òkè ro máa yẹn ni? Anywhere ẹ máa rí, á máa lu gorowo gorowo gorowo. Kí ló kó síbẹ̀? Ṣé dice ló kó síbẹ̀ ni? Ṣèbí nǹkan náà ìṣẹ̀ṣe ni, ṣèbí ó ní nǹkan tó signify. Kábíyèsí, ẹ máa léwọ̀, ẹ gbúdọ̀ jẹ eléyìí, ẹ gbúdọ̀ mú eléyìí, ẹ gbúdọ̀ ṣètọwọ́, ẹ gbúdọ̀ ṣé kò ń ṣara ìṣẹ̀ṣe. Gbogbo àwọn ọdún ajé, ọdún mọ̀mọ́mọ̀pó, ọdún, ẹ bá mi kọ síbi comment section, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, Gbogbo ọmọ ilẹ̀ Yorùbá àtàtà, ẹ bá mi kọ́ iye ọdún tí wọ́n ń ṣe festival, ọdún tí bàbá Ọ̀jájá tí wọ́n ń ṣe ní yearly. Mo fẹ́ sọ pé every month lẹ máa ń rí ọdún festival kan àbí ìmíì ṣe. Ẹ máa mẹ́yẹlé dání. Kábíyèsí, ẹ ti gbàgbé ni tẹ́ máa lọ sọ́rọ̀ àárín ọjà, ẹ máa mú ẹyẹlé dání tán máa mú yín báyìí, ẹ máa máa ṣe báyìí, lẹ máa máa ṣe báyìí. Okùn mi ò náà mú yín lójú yín á máa bẹ́ná ṣara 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 báyìí. Ẹ jọ, ṣé kò ń ṣe ṣẹ̀ṣẹ̀ lógún yìí? Kò ń ṣe pé ó níbi tẹ́ ẹ wọ̀ tí tí kinní yẹn wá wọlé sí yín lára, tẹ́ di irúnmọlẹ̀, irúnmọlẹ̀ tán gbúdọ̀ kù. Ẹ rí ni àwọn festival kan wà tẹ́ bá ti fẹ́ lọ ṣe one week, ẹ̀ ní fojú ríta according to tẹ́ bá dẹ̀ máa jáde, bá máa ń rí bójú yín ṣe máa le kókókó, tá máa kán bí ẹ̀ṣẹ̀ náà báyìí ni pé ẹ o, àwọn alágbára ayé ìgbà yẹn ṣebí ṣẹ̀ṣẹ̀ náà ṣe ní. Kábíyèsí, kí ló dé tẹ́ wá lọ sàbújá tẹ́ ń dojú tí ṣẹ̀ṣẹ̀? Kí ló dé tẹ́ ń torí pé káwọn mùsùlùmí kán lè count yín, kán lè add yín mọ́ wọn, tẹ́ wá torí ẹ̀fẹ́ báyé ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá jẹ́? Gbogbo nǹkan ilẹ̀ Yorùbá lẹ ti bàjẹ́ ní North. Ẹ̀yin leaders náà ni, ẹ̀yin elders náà ni ẹ bá yé jẹ́ tán, ẹ bọ̀rùn ṣe jẹ́. Tó bá yá, ẹ bẹ̀rẹ̀ history. Ẹ wo, mélòó la fẹ́ sọ? Tàbádẹ̀ tó sọ ń sìn wọn náà tún bu yín ní ẹ̀yin gan. Ẹ̀yẹ́ ṣe nǹkan téèyàn máa rọ́rọ̀ sọ. Ọ̀rọ̀ yìí gan kò tiẹ̀ sún yàn jẹ́rìí sí mi tó. Ẹ wo, ẹ̀yin tèmi, èmi ò jẹ́jẹ́ sí o. Àlàyé ọ̀rọ̀ lèmi ṣe o, torí ìsílẹ̀ máa dé dára má dá sí ẹ̀sìn. Kò sẹ́ni bá yín sọ̀rọ̀ ẹ̀sìn, kò sí kan tó kàn mí. Ṣùgbọ́n ilẹ̀ bàbá mi, àní kò gbọdọ̀ bàjẹ́ sẹ́. Yorùbá land must be great again. Tá bá sọ pé Yorùbá land must be great again, gbogbo nǹkan tí àwọn leaders and elders tí wọ́n ti bàjẹ́, tí wọ́n ti bójú ẹ̀jẹ̀ nílẹ̀ Yorùbá, òun ni Yorùbá Nation dìde fún láti túnṣe. Kì í ṣe pé kakọ̀ gba orílẹ̀-èdè nìkan. Kí lórílẹ̀-èdè gbígbà tuntun tá à ń gbà tí gbogbo nǹkan tí ó tó dojúrú àti àwọn nǹkan tó ti bàjẹ́ tí wọ́n bàjẹ́ nílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀ lọ́wọ́ máa pariwo ẹ̀ síta. Nǹkan tí Yorùbá Nation dá dúró lé lórí òun nìyẹn. Tó mo sọ yìí náà, mo dúró náà. Ṣé mo wíire àbí mi ò wíire? Kò tiẹ̀ matter. Síbẹ̀síbẹ̀, nǹkan tí mo sọ yìí, èyí tí mi rántí sọ, ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé bá mi kọ sábẹ́ comment section, ẹ bá mi share fídíò ìdọ́dọ̀ bàbá. Ẹni ṣe ti rí àwọn oníṣẹ̀ṣe wọn para kó tó di pé wọ́n á dira wọn lógúnlógún. Gbogbo oníṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá, wọ́n á foríkorí, wọ́n á fọwọ́kọwọ́, wọ́n kàn déédéé rí wọn nínú palace yín ni. Nǹkan á dí o. Kábíyèsí, ẹ̀yin tẹ́ bá ẹ jẹ́ tètè bá wọn sọ̀rọ̀, ẹ bá wọn sọ̀rọ̀. Ẹ lè rò pé ẹ ti rí ṣẹ̀ṣẹ̀ tán, ẹ ti sí finish wọn. Ìwọ̀n bẹ́ẹ̀ bí tẹ́ bá rìn délẹ̀ mọ̀mọ́. Kábíyèsí, ẹ gbé nǹkan yín lárugẹ. Kí wá ní gbogbo awọ ẹkùn tẹ́ máa ń gbé wọ̀? Kí ni gbogbo gbùgbùgbùgbù tẹ́ bá jókòó yẹn, tí ẹ bá fẹ́ jókòó, gbogbo ibi tẹ́ bá ti fẹ́ jókòó ṣẹ̀bẹ̀, a máa rí àwọn abẹsẹ̀ bíi mẹ́fà, wọ́n á múra wọn, wọ́n á kóra wọn báyìí, wọn ò gbúdọ̀ rí yín. Ṣé kò ṣara ìṣẹ̀ṣe ni? Ìṣẹ̀ṣe yẹn lẹ́dẹ̀ ń bà lójú jẹ́. Kí ló dé? Báwo lẹ ṣe máa máa ṣe festival this and that? Ẹ ṣọdún omi, ẹ ṣọdún jọmíjọmí, ẹ ṣọdún jẹpọjẹpọ, ẹ ṣọdún jẹyọjẹyọ, ẹ ṣọdún gbájégbájé, ẹ ṣọdún díìsì, ẹ ṣọdún dẹ, ẹ ṣọdún ìyá mọ̀pó, ìyá sùn lọ, ìyá kéré, ìyá jíire o, ìyá ó dàárọ̀, ẹ ṣọdún bàbá ọmọ. Bẹ́ẹ̀ tẹ bá dàbújá, ṣé ń tàn wá ní kábíyèsí? Àbí gbogbo ọdún tẹ̀ ń ṣe yẹn, ẹ fi ń gbowó lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì? Ẹ dára. Àbí ṣé show off lásán ni kinní yẹn ni? Ṣé ó ti di movie ni? Àbí báwo ni kábíyèsí ṣe ń ṣọdún festival oríṣiríṣi, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ tó bá dé North, tó jẹ́ pé ìṣẹ̀ṣe yẹn náà lọ fi ń wọlé? Ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́. Drop your comment under this video. Má gbàgbé láti bá mi subscribe sórí YouTube channel mi. God bless you all. Ire o.